As they got into the main express road of Ilesha, He's talking of the unmerciful person
Mo ń sọ nípa aláìláàánú ènìyàn. Bí kò ṣe lè rí àánú gbà.
As he cannot receive mercy.
Ó ń sọ fún ọ pé o ní láti jẹ́ aláàánú ènìyàn
He said that you must be a merciful person so that you'll be able to receive mercy.
kó o lè rí àánú gbà. Torí bẹ́ẹ̀ lÓlúwa ṣe pé kí n sọ fún ọ lónìí o
That's why God said He should tell you today
wípé aláìláàánú ènìyàn kò lè rí àánú gbà.
that the unmerciful person will not receive mercy.
Bí arákùnrin wòlíì yẹn ṣe jáde sí òpópónà,
As that prophet got to the express road,
àwọn ẹ̀ṣọ́ ojú pópó dá dúró.
The road safety stopped him.
Wọ́n á sọ fún pé kó gbogbo ìwé mọ́tò rẹ síta o.
They told him, "Bring out all your vehicle particular.
Ìwé ọkọ̀, ìwé ìrìnnà rẹ kọ́.
What of your hackney permit?
Ìwé ìrìnnà ìwà mọ́tò rẹ.
Your driver license."
Bí ó ti fi lé wọn lọ́wọ́, wọ́n wá wo gbogbo ara mọ́tò.
As he gave it to them, They check all the vehicle body.
Wọ́n yẹ gbogbo ara mọ́tò wò dáadáa.
They inspect it very well.
Wọ́n ní o ṣèyàn dáadáa.
They said, "You are a good person."
Ṣùgbọ́n nǹkan kan wà tó wọ́n dàbí triangle báyìí, kò sí níbẹ̀.
But something is missing, which is the caution sign.
Àwa sọ fún pé wọ́n wá ní ó ní nǹkan tó straight tá a fi sí i náà, ìyẹn náà ń tàn yánránṣánránṣánrán.
Now, so there is a sticker of that caution that is there.
Ó wá ní ìyẹn gan ló yẹ ká ẹ fi sírú mọ́tò báyìí.
He said they should put the normal one.
Àwa ló dá, ẹ má bínú.
That's okay. Don't be annoyed.
Ó ní ẹ má sọ bẹ́ẹ̀ sí mi mọ́ o.
Don't say that to me again.
Ó dá, ẹ ṣàánú fún mi.
Okay, have mercy on me.
Arákùnrin wòlíì bẹ̀rẹ̀ sí wá ń bẹ̀bẹ̀ pé ẹ ṣàánú fún mi.
This prophet continued to tell him, told him, "Have mercy on me."
Arákùnrin yìí wá sọ Yorùbá kan lọ́jọ́ náà.
This man said something that day.
Ó ní òun kì í ṣàánú èèyàn.
He said he doesn't have mercy on people.
Ó lóun láì òun kórìíra ká máa sọ pé ká ṣàánú èèyàn.
He said he hates that people should have mercy on someone.
Wòlíì yẹn tún bẹ̀rẹ̀ sí ní sọ pé à, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
The prophet said, "Please have mercy on me."
Torí nǹkan kékeré yẹn a ní nínú mọ́tò wa, ó lọ dè mọ́ báyìí ká tó máa lọ.
We have this caution sign in our vehicle, put it down there.
Ohun tó ti mú yín kí a má dé mọ́ yẹn, ẹ definitely ẹ ó san ìtanràn fún.
He said, because you fail to put it, to mount it there, you pay fine.
Kátó bá gbìyànjú láti sọ pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí àánú gbà lọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́.
The beggar man said, "Please, let's have mercy from you."
Ó wá mú gègé rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní kọ kíní sákàdá rẹ̀.
He now took his pen, now trying to book them down.
Bọ́yá kọ́ náà ni àwọn arákùnrin wòlíì wọ̀nyí náà ń bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí.
As we were writing it, they were also begging that, please don't do this.
Ó ní mo ti sọ fún yín pé mi ò kì í ṣàánú èèyàn.
He said, "I've told you that I don't have mercy on people.
Iṣẹ́ tí mo ń ṣe yìí, mi ò ń ṣàánú èèyàn bẹ́ẹ̀.
This job I'm doing, I don't have mercy."
Ó dẹ̀ já ìwé yìí.
He bring out the booklet and gave them the fine.
Ó fi lé arákùnrin wòlíì yẹn lọ́wọ́. Wòlíì yẹn wá bú sẹ́rìn.
The prophet now laughed.
Ó já ìwé fún mi.
"You gave me this paper.
Mo bèrè àánú lọ́wọ́ rẹ̀, o ló lè ṣàánú èèyàn.
I asked for mercy from you. You said you don't have mercy on people."
Wòlíì yẹn wá sọ igbólóhùn tó lágbára fún.
The prophet now says a statement that is so powerful.
Wòlíì yẹn wá ń sọ pé tó bá jẹ́ pé lódodo Ọlọ́run ló pe òun.
The prophet now says, if truly God calls him,
Torí kò sọ pé ó kì í ṣàánú èèyàn.
because you don't have mercy on people,
Tó o bá sáré, o máa ṣubú o.
If you run, you will fall.
Tó o bá wo ọ̀kánkán, ó máa ṣókùnkùn mọ́ o.
If you look afar, it will be dark.
Tó o bá wọṣọ iṣẹ́ rẹ, ó máa pọ́n mọ́ Ọlọ́run.
If you put on your uniform, it will be dirty on you.
Lọ síbi báyìí kó o béèrè orúkọ wòlíì yìí o.
Go to the so place and ask for that prophet there.
Mọ̀ títí tó fi kú, ó wá wòlíì yìí, ò ní rí o.
But till you die, you find this prophet, you not see him.
Tó bá ń gbọ́ ìrànlọ́wọ́ ní báyìí, tí rẹ máa dí sí i o.
If you hear any assistance anywhere, your ear will be blocked to that.
Àwọn ọ̀rọ̀ tó bá àṣẹ jáde nílá nílá tó jẹ́ ọ̀rọ̀ òdì yìí ló kọlu àìláàánú arákùnrin yìí lọ́jọ́ náà.
This negative word that have authority hits this man that I say is not doesn't have mercy on people.
Ibi tó ti dùn mí jùlọ ní tí wòlíì ṣe yìí, ó dùn mí jùlọ o.
What this prophet did is so painful.
Ibi tó ti wá dùn mí jùlọ gan-an ni mo fẹ́ sọ fún ọ yìí.
The most painful of it is this.
Ó wá fi èdìdí sí ègún tó gé sí aláìláàánú ènìyàn yìí lórí.
He now put a seal on this curse he placed on this unmerciful person.
Wípé tí ẹni yìí tí mo fẹ́ mọ̀ pé àṣẹ yìí wá sí ìmúṣẹ lórí rẹ̀, mo fẹ́ mọ́tò tuntun.
He said for him to know that this curse come upon him truly, that he wants a new car.
Mi ò fẹ́ driving license ọwọ́ rẹ̀ mọ́, mo fẹ́ driving license tuntun náà bákan náà.
That don't, if he doesn't even want that driving license that he has seized, that he want a new driving license.
Kò tó bí oṣù kan sí ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Not up to a month to this issue.
Ìjọ tí wọ́n pe wòlíì pé driving license yín àti bá yín ṣe o.
They call the prophet that your driver license is ready.
Náà ni ẹnìkan náà pé bàbá, mo ra mọ́tò kan kékeré fún yín o.
Then also someone also called and said, "Daddy, I bought a car for you."
Àlùfáà tó jọ ìrìnàjò lọ́jọ́ náà.
The pastor that they were on journey together that day, When he heard this, he put his place hand on his head.
Ìgbà tó gbọ́, ó gbọ́wọ́ lórí. Á, olórí ọmọ yẹn burú po.
He said, "This guy is unfortunate."
Ó ló forí ara rẹ̀ kó ohun tí ó yẹ kó kó.
That he has hit what is not supposed to go against.
Ó ló ṣiṣẹ́ ìjọba dáràn.
That he has worked as a civil servant in problem.
Èmi wá dá sọ̀rọ̀ náà.
He now says something.
Mo ní kò ṣiṣẹ́ ìjọba dáràn.
Said he did not work as a civil servant.
Nítorí pé kò lè ṣàánú.
It's because he cannot have mercy.
Torí bẹ́ẹ̀ ló ṣe rí ọ̀ràn rí.
That's why he's into this problem.
Torí ẹ̀ lórí rẹ̀ ṣe wọ igbó aláìláàánú lọ.
That's why his head has entered into the bush of a mercy.
A rán mi sí ọ o.
He is sent to you.
Wí aláìláàánú ènìyàn kò lè rí àánú gbà.
The unmerciful person cannot receive mercy.
Mo fẹ́ olùkà Bíbélì lẹ́gbẹ̀ẹ́ mi níbí tó bá bá mi wá máìkì kan sí. Olùkà Bíbélì tó lè kà dáadáa. Kó wá máìkì kan dání. Ẹ̀rọ gbohùngbohùn. Ah, aláìláàánú ènìyàn.
The unmerciful person,
Kò sírú iṣẹ́ tó lè máa ṣe.
there is no kind of work he can do.
Kò sírú ìrìn àjò tó lè rìn láyé.
There is no journey he can back on in life.
Irú ẹni bẹ́ẹ̀ kì í rí àánú gbà.
Such person cannot receive mercy.
Kò jẹ́ wòlíì tó yọ iná lẹ́nu.
Even though you are a prophet that spit fire,
Tó bá jẹ́ aláìláàánú ènìyàn.
if you are an unmerciful person,
Ọlọ́run béèrè àánú lọ́wọ́ Èlíjà.
God asked for mercy from Elijah.
Fi àánú wàásù fáwọn èèyàn yìí pé kí wọ́n sìn mí ní o.
Preach with mercy to these people to serve me.
Ṣùgbọ́n Èlíjà ò ṣèyí.
But Elijah did not do this.
Ó kún fún ìkorò ọkàn.
He has a bitter mind.
Ó jẹ́ aláìláàánú ènìyàn.
He is an unmerciful person.
Ó máa ń jà tínátíná.
He fight with fire.
Ó máa ń jà tídàtídà.
He fight with sword.
Ọlọ́run wá wo títí pé mo dẹ̀ fẹ́ kó o máa fi àánú wàásù ìyìn rere fáwọn ènìyàn yìí ni o.
God now look at him. How to preach gospel to these people with mercy.
Ọlọ́run wá dá ẹ̀mí rẹ̀ padà wá.
God now brought back his spirit.
Pé a ò lè ṣàìmọ́ dá padà sórí ìwọ náà.
That it must surely come back on you also.
A gbé ẹ̀mí rẹ̀ sínú Jòhánù onítẹ̀bọmi.
His spirit, his life is planted into John the Baptist.
Ènìyàn tí ó ń ṣiṣẹ́ tó dára jùlọ.
He that is working, that is the best work.
Ènìyàn tí Ọlọ́run fẹ́ràn jùlọ.
The person that God loved most,
Tó kọ̀ láti ṣàánú.
that refuses to have mercy.
Irú wọn a máa pàdánù àánú Ọlọ́run lórí iṣẹ́ tí wọ́n ń ṣe.
So you lose the mercy of God on the job they are doing.
Lóòótọ́ o lè lówó lọ́wọ́ o.
Truly, you might be rich.
Lóòótọ́ a lè gbé ọ sípò ńlá.
Truly, you might be